Àdúpẹ́ pọ̀.
Yes, sir.
Bàbá wa ọ̀jọ̀gbọ́n onímọ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu àìpẹ́ yìí tó mú ìbẹ̀rù bojo bá ọkàn mi. Ọkàn tèmi nìkan sì kọ́, ó fẹ́ẹ̀ jẹ́ pé gbogbo àgbáyé, nítorí pé bàbá wa tá a fẹ́ràn gan-an, tá a máa ń jẹ̀gbádùn wọn púpọ̀ nínú àwọn sinimá àgbéléwò àti àgbórí fóònù wò, bàbá tí gbogbo ayé mọ̀ sí Ògògó, bàbá Taiwo Hassan, a gbọ́ lójijì pé wọ́n ń ṣàárẹ̀. Àìsàn ọ̀hún náà sì pè ní jẹjẹrẹ, cancer. Níbi tí òkìkí yìí ti bẹ̀rẹ̀ sí kàn, táwọn èèyàn ń pariwo lọ́tùn lósì, ìyẹn ló jẹ́ kí n mọ̀ wípé ọ̀pọ̀ àwọn èèyàn ló nígbàgbọ́ púpọ̀ nínú yín. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí láago pé Professor Kéwúnlá, àwọn oyè ìwọ náà sì mọ̀ pé Professor Kéwúnlá lè tọ́jú Ògògó kára wọn ó yá, ẹ má ṣe báyìí. Tó èmi náà gbégbèsè kíákíá láti pe bàbá wa Ògògó, ṣùgbọ́n mọ nọ́mbà ọmọ tí wọ́n ní mo ní lọ́wọ́ tí mo gbà, tí mo bẹ̀rẹ̀ sí bá wọn gbìyànjú láti bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n sẹ́ni tó wà ní orí bẹ́ẹ̀dì ni ó tún máa lo fóònù, ìyẹn ò jẹ́ ká láǹfààní àti sọ̀rọ̀. Mo wá bá yín sọ àwọn ọ̀rọ̀ kan lásìkò yẹn tẹ́ ẹ sì fún mi lésì, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀fẹ́ ẹni tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ ṣerú àwọn nǹkan yìí, kì í ṣe nǹkan tá a fẹ́ pariwo pé tọ́lọ́run bá ṣe é tí a bá lè rí wọn bá sọ̀rọ̀, ká má pariwo ẹ o. Ṣùgbọ́n nígbà tá a wá rí wọn bá sọ̀rọ̀ yìí, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló ń retí èsì látọ̀dọ̀ mi wípé àbí mi ò sọ fún yín, àbí èmi ni àbá àfẹ́ gbégbèsè, a ò rí wọn bá sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n gbẹ̀yìngbẹ̀yìn a gbọ́ pé wọ́n ti wà ní ilé ìwòsàn láàrin àsìkò yẹn, tí ọ̀kan lára àwọn olóṣèlú tó ń díje ipò gómìnà nípínlẹ̀ Ògùn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ràn wọ́n lọ́wọ́. Nígbà tẹ́yìn náà gbọ́, báwo ló ti rí lára yín?
Anyway, a dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run ló ní gbogbo nǹkan lọ́dọ̀. Nǹkan tí mi mọ̀ tó yé mi dájú ni wípé àwùjọ tí a ti bára wa, tàbí sọ pé tí ayé dà, ó máa ń pa mí lẹ́rìn, ó dẹ̀ máa ń bà mí nínú jẹ́ pẹ̀lú. Ṣàpè tí nǹkan bá ń pààyàn lẹ́rìn, ó fọ́ ni. Kò ń ṣèdùnnú, kò ń ṣe bànújẹ́ lọ́jọ́ mi. Ó dẹ̀ lè jẹ́ dùnnú, ó lè jẹ́ bànújẹ́. Torí èèyàn lè máa sunkún kó tún máa rẹ́rìn.
Mixed feeling.
So ṣùgbọ́n ohun tó yẹ kó máa yà mí lẹ́nu ni pé, ah, bọ́ọ̀ lára àwọn èèyàn ò yá, àwọn ayé ṣe wá sọ ọ́ di eré.
So the content.
Ṣe àlàáfíà náà rò pé ó easy báyìí? Ẹ̀kọ́ táwa kọ́ ni wípé gbogbo ẹni tí nǹkan bá ń ṣe láyé, má rò wípé kò lè kàn ẹ́. Máa treat issue, àdánwò ni o, ìbànújẹ́ ni o, ìnira ni o, àìlera ni o, máa treat ẹ̀ bíi pé hey, ṣé ò ń ṣe pé ikú tó ń pojú gbà ẹ́ ní
Tó ń pòwe fún ni.
Bó ṣe yẹ kéèyàn ṣe máa rí ọ̀rọ̀ ni, báwa ṣe máa rọ́rọ̀ ni. So ló jẹ́ kó já sí pé ní ẹsẹ̀kẹsẹ̀ bí ẹ ṣe bá mi sọ̀rọ̀, ẹ bá rántí tí mo sọ fún yín ni pé ara ta mí, mo lémi náà ti gbọ́. Ara ta mí. Kí ló fà tára fi ta mí ni wípé bàbá náà, alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ mi ni pé kọ́lọ́run wọlá títóbi àánú ẹ̀ kó bá fún lálàáfíà.
Àmín o.
So kó wọlá iye gbogbo ẹni tó ń dùn lọ́kàn, kó ṣàwọn nìkan wọn akọ́ṣe láyé. Ṣùgbọ́n Ọlọ́run like, Ọlọ́run fẹ́ràn máa nìyẹn gan. Àwọn èèyàn like wọn láti lé, láti lẹ̀. Yàtọ̀ sí ẹni Kútọ́ ni wọ́n tún wá fẹ́ràn wọn ju Nàìjíríà lọ. Ẹgbẹ́ mi tún mọ̀ dáadáa, mo tún mọ̀ débẹ̀ yẹn. Wọ́n fẹ́ràn wọn gan. Àwọn èèyàn fẹ́ràn wọn gan. Nítorí pé Ọlọ́run ló ṣe tí wọ́n bẹ́ wọn lẹ́ràn ọ̀fẹ́ lára. Tó bá wá rí báyìí, èyí tó kù ni àwọn ìgbésẹ̀ wo. Ṣùgbọ́n kí n tó débi ìgbésẹ̀ wo, ẹ jẹ́ kí n kọ́kọ́ analyze ọ̀rọ̀ ìṣẹ́jú 2 tí á jẹ́ kẹ́ni tó bá ní làákàyè mọ̀ pé ó dà pọkùnrin yìí sọ̀rọ̀. Àkọ́kọ́ ni pé wọ́n náà ní cancer, cancer of
Kíni? A ò mọ̀, èmi ò mọ̀.
Ìbéèrè àkọ́kọ́ tí ọ̀jọ̀gbọ́n àkọ́kọ́ béèrè ní ẹ̀kọ́ tó bọ́ síta wípé mo lè ṣe. One, at what stage?
Two.
Two.
Wọ́n lọ ti dé stage four.
Wọ́n wá ti dé stage four. Gbogbo ẹni tó bá bọ́ síta wípé, ah, èèyàn ní cancer o, ó wà ní stage four, tí bá gbé nǹkan yìí fún, ó máa lò, ẹni yóò kọ́kọ́ mọ ohun tó ń sọ, kọ́kọ́ mọ cancer, kò mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni ẹ̀ láì díà ni. Ọ̀tọ̀ ni kéèyàn ní ìmọ̀ nípa kéèyàn gbọ́ idea nípa nǹkan, tàbí kéèyàn ní ìmọ̀ nípa ẹ̀ gangan. Ẹni tó bá nímọ̀ nípa nǹkan á kọ́ lọ wò pé irú kí ni. Lẹ́yìn náà ni pé Ó lè àwọn tó bá jẹ́ tó bá wà ní medical line tàbí ẹni tó bá ń ṣe research jìnnà, ó máa mọ̀ pé o ò lè sọ pé oògùn eléyìí o, gbogbo cancer ló wò. No.
Kò ṣeé
Inú ta tún fi mọ̀ pé ẹni ò tún mọ̀ tó ń sọ náà nìyẹn. Pé tó bá ti lo gbogbo oògùn tí mo ṣe yìí, gbogbo ẹni tó bá ti lo gbogbo ìran cancer tó ń kó lè ní láyé, òun polówó ọjà nìyẹn. O sọ reality. So èyí tó wà ń bẹ̀ ni pé jẹ́ kí n mú àwọn ìsìn bá rí mú bẹ̀ díẹ̀ díẹ̀ tọ́lọ́ bá ṣe darí mi. So nǹkan tó wà ń bẹ̀ ni pé tí èèyàn bá ní cancer tó bá wà ní stage 1, stage 2, kí ni wọ́n kọ́ ń pè ní cancer náà lè wọ́n kọ́ lọ understand. So gbogbo wa la lè rí yẹn, ẹ jẹ́ á lọ wádìí nípa yẹn fún ara wa. But point tí mi fẹ́ fààyàn ń bẹ̀ ni pé nítorí wọ́n ń pè ní cancer yẹn, nígbà tó bá ti take over like 85% nínú body system, Òun ni wọ́n ń pè ní four stage.
ara. Stage 4.
Òun ni stage 4 yẹn. So ó ti take over kọjá ibi tí àwọn immune lè fight ẹ̀ tàbí tí anything lè fight ẹ̀. Tábìlì tí wọ́n ti ẹ̀ tún tí gbà pé nǹkan báyìí lè fight ẹ̀. Bó ti ẹ̀ já sí pé nílẹ̀ Yorùbá, ìmọ̀ye nǹkan ló lè fight ẹ̀ for real, for real. So àwọn tó bá wà nídìí medical, tó bá wà nídìí herbal medicine, Reality tó bá sọ pé ó lè kí ẹ, ó wà lóòótọ́, ká sọ tòótọ́, ṣùgbọ́n kò ṣe báwọn yẹn wá ṣe ń gbé yẹn.
Ìṣègùn ìbílẹ̀. Ìyẹ̀bí téèyàn wá gbé keg àgbo dání pé keg àgbo rèé.
No, èèyàn lè gbé keg àgbo dání torí kó bá tún lọ nítorí ọ̀hún, èèyàn lè gbé keg àgbo dání.
Bàbá Ògògó.
Ó depend lórí, ó ṣeé ṣe kó já pé ẹni yẹn ti mọ̀ nípa irú èyí tó ń ṣe wọ́n kẹ́ni yẹn tó lè gbé keg dání pé irú eléyìí ó lè ṣe bóyá, ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, àná nǹkan àárẹ̀ ọlọ́mọdé àárẹ̀.
Ṣe wọ́n. Àmín o.
Ẹni tọ́lọ́run fi kàn kọ́ lọ́ba fún àlàáfíà.
Àmín, àmín.
Àbí àìsàn àbí àmódì, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n o. Ọ̀tọ̀ ni àárẹ̀ àtàìsàn àtàmódì.
Ọ̀tọ̀ làmódì.
Wọ́n ti fẹ́ fàyọ̀ nínú ọ̀rọ̀ ni wípé ṣẹ́ni tó bá ti wá dé stage tó dé yẹn, tí anybody bá sọ pé òun fẹ́ lo oògùn láti fi treat stage 4, stage 4 kan ló fẹ́ treat. Kò tí ì yé, kò ń ṣe pé oògùn tó lè treat ẹ ò sí o, but nítorí pé level tí ó ti dé yẹn, ó ti kúrò ní level ó yẹ kàn máa lọ lo oògùn sí. Oògùn yẹn á máa ṣiṣẹ́ bọ̀, ìgbà tó oògùn yẹn bá máa fi débi tí agbára máa fi ràn, ẹ̀mí ọ̀tá yẹn àti bọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, ó ti kúrò ní low level, ó ti bọ́ sí international level. Kí ni international level? Bákan ni wọ́n ṣe ń treat àwọn tó bá jẹ́ alágbára nínú ayé. Tí ọ̀rọ̀ bá déwájú tán, wọn kì í lóògùn mọ́. Gbogbo ẹni tó bá ṣe ń dá nǹkan jẹ kò ì complete, ẹni tó ṣe ń gbé nǹkan mu kò ì complete. Èèyàn gbọ́dọ̀ bá ayé débi wípé ẹ̀mí lókù tẹ́ fẹ́ lò, authority lókù tẹ́ fẹ́ lò, Power lókù tẹ́ fẹ́ lò.
Mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ṣé àwọn tó ní power bẹ́ẹ̀ ò pọ̀ láyé? Wọ́n pọ̀ gan ní Nàìjíríà yìí. Àwọn tó lè ran Alhaji Hassan Ogogo lọ́wọ́, wọ́n pọ̀. Ṣùgbọ́n kí nìdí tí wọn kàn fi bọ́ síta pé aláàkọ́ ni pé ẹ̀rí ọkọ̀ expect kí bọ́ síta pé yá o, ẹ máa gbé wọn bọ̀? Kò ní ṣẹlẹ̀ láyé. Ẹ̀rọ kí mo sọ fún ibẹ̀ sọ, mo ní tó bá yẹ pé láàrin èmi àti ìdájọ́ ń sọ yìí pẹ̀lú kẹrí wọn gẹ̀ẹ́tì àbí family wọn, mi ò dẹ̀ ní gba ₦1 tẹ́ bá rántí pé mo sọ fún yín.
Bẹ́ẹ̀ ni, ó wà recorded, bẹ́ẹ̀ ni.
Mo ní pé kò ń sọ̀rọ̀ owó, mo ní sọ, mo ní but ní tó wà ń bẹ̀ ni pé underground tí anybody ò ní gbọ́ tá a máa fi parí ohun tá a fẹ́ ṣe, ní tìtorí pé Yorùbá ní pé ẹnu aráyé lẹ̀ bọ́. Kò sí spirit náà tí àwọn nǹkan bá ti dé stage kan, àwọn spirit máa ní àwa ò kì í ṣaláwàdà adìyẹ. Wọn ní dáhùn. Lẹ́yìn yẹn ni wípé yàtọ̀ sí spirit, kí ni ibo ni mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí gangan ni pé tọ́rọ̀ bá ti dà báyìí, nǹkan méjì ló kù. Ṣe rí nǹkan táwọn èèyàn ò kà kún wúlò o. Àwọn ń pè kíní kan ní affirmation, òun ni gbogbo wa ń pè ní prayer. Ṣe rí bá ṣe ń affirm, tá à ń rí affirm, tá à ń tẹnumọ́, tá a tún tún sọ yìí pé alájà òsùn Ògógó sẹ́, Ògógó gbọ́dọ̀ lálàáfíà, wọ́n gbọ́dọ̀ lálàáfíà. Ṣe rí bá yẹn sọ yẹn, tí gbogbo wa bá ń tẹnumọ́, tẹnu wa bá kò lè lórí wàláì, ìyẹn nìkan wò wọ́n sàn láì lo anything. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nínú power of word àti power of tongue. So tó túmọ̀ sí pé à ń lo combined energy. Combined energy tá à ń lò yẹn láti fi gbé ẹnìkan ṣoṣo, tó túmọ̀ sí pé energy tiẹ̀ ti weak, láti fún un ní energy, ká fi energize ẹ̀ with words. Àwọn words ẹnu wa táwọn ará ń sọ yẹn, ó máa di energy, ó máa ṣùpọ̀, ó lè ṣe healing. Ìdí rèé, tí wọ́n bá fún yàn lábẹ́rẹ́ náà tẹ́lẹ̀, kí ló máa bẹ́rẹ́ jẹ́? Kí ló máa bẹ́rẹ́ ṣiṣẹ́ lára èèyàn?
Kò yá wa náà, ìdí náà ti máa fún orí.
Orí ló ṣẹ̀ sí ń dáhùn. Báwo ló ṣe débẹ̀? Spirit ni náà. Níbẹ̀ mo sọ pé ní low level bó ṣe ní ìyẹn class one, second class tó jẹ́ major one, òun gangan ni primary. Tó bá ti wá dà báyìí, ní tó kù òun ni àwọn tó bá ní spiritual touching, tó jẹ́ alágbára, tó máa ní ẹ̀yin spirit báyìí báyìí lẹ wà nídìí nǹkan báyìí, Alákọ̀ọ́kọ́ máa lọ sí di cancer. Nígbà táwọn akẹ́kọ̀ọ́ nípa cancer, ẹ̀kọ́ tí àwa kọ́ nípa ẹ̀ ni wípé ní tó ń jẹ́ cancer, òun ni source of living. Nínú source of living ni wọ́n ti mú cancer jáde, ní solution òfin tètè yá láti tètè máa rí cure tó bá ti dá wọn stage kan.
Orísun ìṣẹ̀mí, orísun ìgbé ayé.
Bẹ́ẹ̀ni. Ìdí ni wípé níjọ́ náà lọ́hùn, mo rántí nígbà táwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ tí wọ́n ṣàlàyé fún wa pé kí ló ń jẹ́ cancer, wọ́n sọ fún wa pé àwọn ẹ̀mí Ọlọ́run láwọn busy, àwọn ń ṣe operation àtọ̀ lọ́wọ́.
Ẹ gbà mí.
Wọ́n wá béèrè pé ẹ̀yin ẹ̀mí Ọlọ́run, operation sperm, báwo lẹ fẹ́ operate sperm? Wọ́n wá ní yes. Níbẹ̀ ni wọ́n ti wá analyse, àlàyé ẹ̀ pọ̀ gan-an. Wọ́n wá ṣàlàyé débi pé àwọn àrùn kan wà tó bá ti ṣe èèyàn, kéèyàn ti yà mọ̀, torí pé ibi tí wọ́n ti lọ mú wọn wá, àwọn ibi ìṣẹ̀mí ni, torí pé wọ́n tò wọ́n pọ̀ ni. Kì í ṣàrùn Ọlọ́run o. Àrùn Ọlọ́run kọ́ ni cancer o.
Ọlọ́run mú pa ẹ̀.
Àrùn Ọlọ́run kọ́ o, àrùn ayé ni o. Bó ṣe òkàrùn kan wá járùn ayé tó kó járùn Ọlọ́run tó, gbogbo ẹ̀ náà ló ní solution. Ṣùgbọ́n ọ̀nà tó best jù nínú situation bẹ́ẹ̀ ni pé kí àwọn ará lágbára tó máa dúró, òun ló best jù fún ara jẹ́ ọ̀sán ògo. But èyí tó wá lè ràn wá lọ́wọ́, tó lè work jù, òun ni ti prayer tí mo sọ yẹn. Tàbọ́nà ẹlẹ́ẹ̀kejì yìí, tabara lágbára kan tó máa dúró, tó máa front, tí a máa rí àwọn bíi méjì, mẹ́ta, mẹ́rin tó máa support. Ìdí tí wọ́n fi gbọ́dọ̀ tó méjì, mẹ́ta, mẹ́rin rèé o. Ìdí ni wípé ẹ máa rí àwọn alágbára kan lánàá tó já sí pé tẹ ẹ bá dénú ilé wọn lénìí, àwọn ọmọ tẹ máa bá nínú ilé wọn, bí àwọn ọmọ abirùn, bí àwọn ọmọ wọn ya wèrè, bí àwọn ọmọ wọn ò jẹ́yàn, bí àwọn ọmọ yẹn ò rí bí wọ́n fẹ́ rúlé ayé wọn gbà mọ́. Àwọn bàbá wọn ti ṣe agbára lò. Tí case bá délé báyìí, tí ẹ bá kàn bọ́ síta pé mo lè ṣe é, máa gbé bọ̀, ẹni agbára wà lọ́wọ́ ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ ló fẹ́ transfer ẹ̀ sí lórí. Gbogbo ìwé kọ́lọ̀ jáwé ń já. Kò ṣe pé táyì lè ṣe é, wọ́n á ṣe, wọ́n á gbà yìí, ajagbá yìí ń tara lẹ́yìn àrà ńkọ́ṣẹ́ tó rántí àrà mọ́.
Ó ti lọ, ó tún di ijọ́ mi tó bá tún.
Ìjọ tára bá tún dé, wọn tó gbé ooo, àrà sán bẹ́ẹ̀ yẹn, ọjọ́ náà ni ó tún gbà yìí. So ọ̀jọ̀gbọ́n yàtọ̀ sálágbára o. Ẹ lè gbọ́ kí n sọ pé alágbára ni mí láéláé nù.
Èmi náà ò gbọ́ rí.
Ìmọ̀ ni màá sọ pé mo mọ̀.
Bẹ́ẹ̀ ni, onímọ̀ ẹ̀mí.
Ìdí ni pé, bẹ́ẹ̀ ni, ìdí ni wípé tí alágbára, Yorùbá ní pé alágbára mámèrò.
Bàbá ọ̀lẹ ni wọ́n ń pè é.
Alágbára bọ́ síta pé ah, mo lè ṣe, ó yẹ gbé wa nò ó. Ẹ kọ́kọ́ lè rọ́jọ̀gbọ́n gidi kan kó sọ pé ó yẹ gbé wa, ẹgbẹ́ wa, mo lè ṣe, nò ó lè ṣe lóòótọ́, ṣùgbọ́n ohun tó máa sọ kọ́ nìyẹn. Alákọ̀ọ́ tó máa kọ́ sọ fún yín ni pé underground ẹ̀já ṣe kọ́ mọ́ mọ̀ pé mi ni mi ò polówó ọjà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tó bá fẹ́ ṣerú ẹ̀, àwọn nǹkan kan wà, àrùn tó bá ti dójú ikú, wọn kì í wò wọ́n, transfer ẹ̀ ni o. Jẹ́ ńlá yín lójú kẹ́ gbọ́ for real. Kí mo sọ?
Àrùn tó bá
dé ojú ikú, wọn ò wò ó, wọ́n transfer ẹ̀ ni o.
Sórí kíni?
Sórí ibi tí àwa ò mọ̀, tẹ́yìn ò bá ti nímọ̀ nípa ẹ̀ ṣẹ́ ti rí. Wọ́n transfer ẹ̀ ní nínú kan, transfer ẹ̀ sórí ọmọ wọn, nínú kan transfer ẹ̀ sórí ẹnìkan nínú ẹbí, nínú kan transfer ẹ̀ sórí ẹnìkan nínú olóore téèyàn gbé ẹni ẹ̀ ṣoore fún, tẹ́ni ò dẹ̀ deserve oore yẹn. Ẹ mọ̀, ọ̀rọ̀ yìí heavy fún ẹni mo mọ̀ pé èròjà àwọn èèyàn jìnnà.
Tẹ́ni yẹn ṣoore fún tẹ́ni yẹn ò sì deserve
Àwọn èèyàn náà ní làákàyè. tí ò deserve oore yẹn. Lápèjúwe ẹ̀sìn, mo wo ẹnìkan ṣoṣo, mo mọ̀ pé ah, lágbájá yìí, mo fẹ́ sọ déèyàn. Mo dẹ̀ gbogbo náà àkọsílẹ̀ kò sí níbẹ̀, mo fẹ́ mú nínú ẹ̀yà ẹ̀yìn tèmi ní ni mo fẹ́ fi ṣe yẹn, mo wá ṣe fún irú ẹni bẹ́ẹ̀, wá bọ́ sẹ́yìn wá ní kí náà ṣe gan ìwúlò ṣe. Mo fẹ́ ṣoríire fúnra mi tẹ́lẹ̀ ní jàre, má dáa ló ń jàre, ìṣòro náà ṣe.
Náà ló wá ṣe.
Ọjọ́ tádánwò bá dé, tán bá transfer orí irú ẹni bẹ́ẹ̀ ló ń lọ, torí kò deserve ẹ̀.
Àgbọ́yé.
Báwọn kan ṣe máa ń lọ nìyẹn, lè máa rẹ́ lóbi tó yẹ pé kò jẹ kò wọ́n á ní tó ń jẹ ìyá yìí yóò sí nínú àkọsílẹ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí ń bẹ̀ lóòótọ́. Oore tó ń jẹ yóò sí kò sí nínú àkọọ́lẹ̀ ẹ̀. Nítorí pé àìmọye kan náà lè jágbà fún yàn. So tó bá yá sí pé àwọn tó jẹ́ alágbára wá tóbi méjì mẹ́ta sọ́ni, ẹ má worry, dábàá ẹ̀yin náà fẹ́ ràn lọ́wọ́, èmi náà fẹ́ ràn lọ́wọ́, èmi náà fẹ́ ràn lọ́wọ́, ẹ má worry. Kódà kan máa jọ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, ó sì ní nǹkan máa ṣe tó pọ̀. Èmi sọ fún yín pé ayasana ògùn lè dìde lọ́jọ́ kan ṣo, tára wọn dẹ̀ máa yá finally, ṣùgbọ́n àdánwò ni ó ń ṣoríire. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹlẹ́mìíràn ní "Ah, irọ́ ni," nígbà tí yóò rí kọjá imú ẹ̀.
Àdánwò ni.
Àdánwò ni, oore kọ́. Oore kọ́ ni kéèyàn kan lẹ́sẹ̀ kan ní ó yá dìde lè máa lọlé. Oore kọ́ o, àdánwò lẹ ṣe fún un. Bí ó bá wá níkun, á wá ní kẹlẹ̀ǹbẹ̀. Wọ́n sun ni, kò síbi tí nǹkan kan ẹ̀ṣẹ̀ tó bá ṣẹlẹ̀ tẹ wá ní awé ìfẹ́ alágbára gbé kúrò, irọ́ lẹ̀ ń tọrọ ayẹn sùn síbì kan ni. It's like kí eégún, ẹ má bínú pé mo yabẹ o, ẹ̀kọ́ ló gbé wa yabẹ o.
Ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni.
It's like kí, ah, ok, ó ṣe normal, ẹ̀kọ́ ni.
Ẹ ó yé wọn.
It's like kí eégún pidán nígbà táwa wà nílé lọ́dọ̀ wa láyé tó rò, Nígbà tí mo ṣì wà ń lé, eégún máa ń pidán lọ́dọ̀ wa. Ìṣẹ̀lẹ̀ tí mo mọ̀ lèmi fẹ́ sọ yìí, mi ò mọ̀ sọ mí. Tẹ́gùn bá pidán gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ tán lùlù tán, ṣe gbogbo ẹ̀ tán, dá gbogbo ẹ̀rú tán, eégún yà kàn yìí ṣọba yìí, yóò dé yá gbogbo yín, yóò yẹ wọn, yóò dé da sweet kalẹ̀, everybody á bẹ̀rẹ̀ sí ṣa sweet. Wọn ní eégún yẹn
Àwọn ọmọdé ó máa mú.
Àgbò máa la sweet.
Àwa náà ṣerú ẹ̀ rí.
Àtọ ó ti Ọlọ́run ṣe, ó ti kárí àtijọ́ drag ara wò báyìí.
Èmi gangan kọ́ o.
Ẹ gbogbo wa lẹ sọ.
Mo tẹ̀ lónídán ni.
Ní àtijọ́ wa, ebi ò ṣe tẹ̀lé orí ọ̀bọ̀ ìgbà yẹn, wọ́n máa ń ṣe lọ́dọ̀ wa. Wọ́n lè ní kí ó lè ní kí ni kọ́ kí ni gbé wá fún yín. Wọ́n á ní à ẹ wá ní gbígbóná àbí tútù, wọ́n á ní gbígbóná ní gbẹgbẹgbẹgbẹ gbígbá kalẹ̀ tẹ́ fi gbé wá sí. Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ tó máa dùdú ayé wọn máa dùdú ayé gbódógbódó, yóò kàn tún gbé wá ní tó ń gbóná lálá.
Àwọn ọmọdé ó tún jẹ́.
Àwọn àgbà gan jẹ.
Kai.
Kálukú á jẹ. Kí ni tẹ́gùn ṣe yẹn? Wọ́n lọ gbóúnjẹ olóúnjẹ wá ní o. Ẹni ẹlẹ́ni tó so oúnjẹ tán yóò kàn rí pé, ah, mo gbóúnjẹ síbí, kí ló ṣe é? Wọ́n gbé e wá ni. Tí n bá ń lọ sí i tí ẹ̀kọ́ òkè lọ́jọ́ kan, àwọn akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ọ̀gá wa lọ́wọ́, epo wa tọ́nu mọ́tò, epo wa fẹ́ tọ́nu mọ́tò. Wọ́n ní ẹ̀yàn mi, Ọlọ́run kò ṣe pé tàbí fin o, ẹ má yẹ kí epo yìí tán ká fi débi tí à ń lọ. Àṣàgbára lò ó ṣe pé ẹlẹ́kọ̀ọ́ yàtọ̀ sí alágbára. A lò nílò pé alágbára ni wá, epo yìí ò gbọ́dọ̀ tán ká dẹ̀ nílé epo. Ó yàtọ̀ sẹ́ni tó fi epo inú mọ́tò ẹlòmíì o. So bàbá wa ní bó ṣe rí yìí, ẹ kíkò ìṣàtì ẹ̀gbẹ́ wa dé, gbogbo wa náà mọ̀ pé epo yẹn ti tán originally.
Spiritual CNG.
Spiritual CNG wà, kò sí tí ò sí spiritually, ṣùgbọ́n àwọn spirit fẹ́ kó o béèrè nígbà tí o bá sọ alternative mọ́. So ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé wọ́n kọ́ béèrè pé ṣé o sì níbi tó lè gbé gbà àbí kò sí mọ́. Tó bá lò nígbà yẹn tí ò dẹ̀ jẹ́ ẹ̀kan yẹn lọ, tí ò dẹ̀ pé bóyá ń lo gbogbo gbà àbọ̀jọ́ sílẹ̀ bá tún ká ẹ mọ́, kò sí ìdájọ́ fún yẹn. Bí mo fi sọ pé irú tọ̀dọ̀ tí wọ́n yìí náà nísìnyí, ọ̀nà sì wà. Ọ̀nà tó wà ní pé òkè kémi dìde ń bí, ó wù mí láti support wọn, èmi sọ ń sìn pé ó wù mí láti support wọn, kẹ́lómi náà sọ pé ó wù mí náà láti support wọn, kí gbogbo wa wá dá energy jọ fún wọn.
Ṣùgbọ́n láì pariwo.
Báyìí náà nísìnyí, wọ́n mọ̀ wọn mọ̀ ṣé mo sáà tó ń jẹ́ bẹ́ẹ̀, mo dẹ̀ sí rí image wọn, it's okay. Kò ní ìdíkẹ́ anybody mọ̀ kí mo ṣe anything support wọn. Kò dìgbà tí mo sọ jáde. Tí n bá ṣe fún wọn, mo ṣe fúrí ara mi. Tí mi bá ṣe fún wọn, mo tán ara mi jẹ. So kò ní ìdí mo ṣe ń lọ bá àwọn yẹn lágbájá kẹ́ lè gbà mí gbọ́, kẹ́ bá lè mọ̀ pé mo rí ìlàbí mi ò rí. Kò sí tó kàn pẹ̀lú reality mi lọ́dọ̀ anybody. So my reality ó gbọ́dọ̀ remain sọ́dọ̀ mi, kí n mọ̀ fúnra mi pé no, mi ò tán ara mi jẹ. So kí a wá dá ká wá pín kínní yẹn sọ́wọ́. Báwo la fẹ́ pín sọ́wọ́ ni pé èmi ti ń ṣe àwọn kankan lọ́dọ̀ mi tó lè já kínní yẹn kúrò. Èmi já díẹ̀, eléyìí náà já díẹ̀, eléyìí náà já díẹ̀, kò ní í sí lórí ẹnìkan. Ó dà gẹ́gẹ́ bí tọmọ bá ní autism. Tọmọ bá ní autism, tí wọ́n bá gbé wá, tá bá ń treat wọn lọ́wọ́, a máa wá ń sọ fún wọn yìí pé ọmọ yẹn o, ẹ gbé wá sí Nàìjíríà. Muslim kan tó wà ní òyìnbó ló máa ń sọ ṣe jù. Ẹ gbé ọmọ yẹn wá sí Nàìjíríà. Tó bá ti wá gbé dé Nàìjíríà, a máa sọ fún wọn pé àwọn nǹkan tá à ń ṣe fọmọ yìí lọ́wọ́, ẹ lọ jù sáàrin àwọn kéékèèké, kó máa bá wọn ṣeré, kó máa fún gbárùn ìgbájú, kó máa go leave there, stand up, kó máa dàn lé mọ̀, kóun náà burú mọ́ nǹkan jọ máa bára wọn fà. Ọmọ yẹn á wá blend. Kí làṣírí tó wà ń bẹ̀? Nítorí pé kò lè affect anybody. Torí bá affect èèyàn, àwọn ò kì í ṣe. So n tó wà ń bẹ̀ ni pé ṣé àwọn spirit yẹn, àwọn spirit tó wà nídìí autism, méje ni wọ́n, gbogbo wọn dẹ̀ lórúkọ.
Ẹ ṣáà wò.
Ẹ máa méje ni wọ́n ti tó náà jẹ́ fẹ́ wò bẹ́ẹ̀.
Ó fẹ́ kó
Ok, méjèèjì wọn yẹn, ẹ jẹ́ máa sọ̀rọ̀ ẹ má wọrí.
Akẹ́kọ̀ọ́ náà ni.
Ẹ inú ẹ̀kọ́ náà lásán yìí, mo mọ̀ yìí. So ṣé àwọn spirit méjèèjì yẹn, ibi táwọn ti máa ń ṣiṣẹ́, àárín ọmọ kéékèèké ni. Ìṣesí wọn wá ní wípé wọ́n wá bẹ̀rẹ̀ sí pick image. Lápèjúwe, mú ilé sọ́tún máa yé nìyẹn o. Tó bá rí pé bọ́mọ eléyìí ṣe ń ṣe rè, ọmọ eléyìí ò ṣe bẹ́ẹ̀, wọ́n á pick image bí wọ́n á fi snap ẹ̀ wò. Ọmọ eléyìí ṣe báyìí, ọmọ eléyìí ò ṣe báyìí, wọ́n á pick image yìí. Ibi táwọn fẹ́ ṣe ni pé káwà fún wọn ní energy wípé ọmọ báyìí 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 wà níbi báyìí, location báyìí, ó yá, ẹ transfer nǹkan báyìí. A máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ẹ̀. Kò ṣe tó kàn sáré rọrùn bẹ́ẹ̀ mo sọ yìí o, iṣẹ́ gan ni o. So wọ́n á bẹ̀rẹ̀ sí orúkọ àwọn spirit, àwọn máa vibrate àwọn spirit yẹn. So láàrin ìgbà tó bá wà tó bí ọdún 2, ọdún 3, ọdún 4, nígbà míì ọmọ yóò tí wọ 16 years. Tó bá ti pé 16 years yẹn ti tún kọjá over la máa ń pẹ̀lú wọn. But tí wọ́n bá ti pé 16 years ẹ̀hẹ́n. So wọ́n á múlò ọmọ bẹ́ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí wò pé ok, wọ́n máa duplicate in tí wọ́n rí lọ́dọ̀ àwọn tó kù yẹn, wọ́n máa fi duplicate irú tó fẹ́ kọ́ ọmọ yẹn náà yà. Ṣùgbọ́n ẹni tí ó bá lẹ́kọ̀ọ́ ṣẹ́wọ̀n ibi tó máa gbọ́ sí ni pé ẹ́ wọ́n fẹ́ mẹ́lẹ́dà ọmọ kan, wọ́n fẹ́ fi ṣe, kò lẹ́kọ̀ọ́ ń pa ẹ̀. Bọ́n táwọn fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ máa image náà máa pick náà, máa pè pé eléyìí ò tí ì jọrú lágbájá, eléyìí ò tí ì jọ. Wọ́n máa wo brain ẹ̀, wọ́n á wojú ẹ̀. Ẹ mọ̀ pé brain gangan ni major.
So tó bá ti correct error no brain yẹn tán, ẹ kàn máa rí pé ọmọ yẹn kàn bẹ̀rẹ̀ sí yàtọ̀ díẹ̀díẹ̀, ọmọ yẹn dẹ̀ máa balance. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀nà tí wọ́n lè lò, tá a lè lò láti fi ṣe irú tọ̀dọ̀ tí wọ́n yìí, torí pé tó bá jẹ́ pé ọmọ ẹyọ kan ló wà nínú ilé tí mo fẹ́ mú jáde nìyẹn o. Tó bá jẹ́ ọmọ ẹyọ kan ló wà nínú ilé tí ọmọ wa ní autism, tí wọ́n wá ń tọ́jú ẹ̀ lọ́wọ́ ni mo ń sọ, mi sọ pé tí ò kàn tó tọ́jú ẹ̀ o. Tó bá ń tọ́jú ẹ̀ lọ́wọ́, tó yẹ pé òun àtọmọ ẹnìkan lọ́jọ́ ríra wọn, ọmọ tibí lè dìde kọ́mọ tibí padà dá láàárẹ̀ ó. Ẹ mú síra wọn pẹ̀lú tí mo sọ yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ àárín àwọn tó pọ̀ ni, wọ́n kàn máa photocopy lásán ni, kò affect anybody. Bẹ́ẹ̀ náà ni ẹ̀kọ́ láti rọra ṣerú ẹ̀. So underground, wọn ìpariwo àrùn báyẹn o, tó bá dọjọ́ mi, ọmọ Nàìjíríà.
Àsátọ̀ ní mọ̀ lọ lókì.
Ṣùgbọ́n ẹjẹ́ á tún wò in other hand pé wọ́n tún máa ń pariwo àrùn bẹ́ẹ̀ náà, torí tó bá pariwo, báwo la ṣe fẹ́ gbọ́?
Ẹ kò ní ṣeé ṣe.
Tó bá pariwo, báwo la láàánú ṣe fẹ́ locate èèyàn? Ló fi já sí pé advice máa ń sọ fáwọn èèyàn náà ni pé ọwọ́ tó bá ń dùn ẹ̀, má ti bàṣọ. Tá a rẹ̀ bá ń ṣe, ó dáa kéèyàn sọ jáde, ṣùgbọ́n kò yẹ ká wá gbé nígbè news ni mo mean pé nígbè content ni mo mean pé à ń pariwo àrùn báyẹn, eléyìí tọ̀hún, kò normal báyẹn.
Bọ́ sọ́wọ́ blogger.
So bọ̀ pé wọn ò lè lálàáfíà, wọn lè lálàáfíà. Kí mùsùlùmí dìde. Èmi ti sọ̀rọ̀ kan ní 2020, mo sọ ní class ní 2015 fáwọn students. Ìgbà tó wà ní 2021, mo sọ nínú program àtàwọn ṣe ní 3 3 months. Mo ló ń dà mí láàmú nínú ọpọlọ mi nígbà tí mùsùlùmí bá sick, tí ò gba ilé Ọlọ́run lọ láti lọ gba àwòsàn bẹ́ẹ̀. Ọlọ́run tó ń pè dà? Where is your God? What can we call that God? Ọlọ́run ẹ ò gbọ́dọ̀ wà helpless tó bá lọ́lọ́run original. Tí Christian bá sick, ibi tí mo expect gbé yẹ kó sọ pé òun ń lọ, òun ní Jerusalem.
Tàbí church.
Àbí kó lọ sí church. Why India? Ní tó fẹ́ lọ ṣe ní India yẹn, ó wà lábẹ́òkúta, ó wà lẹ́kọ̀ọ́, ó wà ní No, Abẹ́òkúta náà lọ ti gbé sájà náà, tún fún wa nínú ẹ̀ sájà, wọ́n fún wa nínú ẹ̀ nígbà ìwọ náà gba bẹ́ńbẹ́ náà yìí ni wọ́n ti kán díẹ̀ fún wa ń bẹ̀.
Wà Lẹ́kí. Ó wà lájà.
So ó wà káàkiri bẹ́ẹ̀, kò ń ṣọ̀dọ̀ wa nìkan, àìmọye èèyàn ló wà láyé. Ẹ tó wà gbọ́dọ̀ òun nìkan nìkan wà, òun tó òun ò dín nǹkan kan ló fà á. So àwọn èèyàn mọ̀ nǹkan. Mo wá ń wo oníṣẹ̀ṣe tó sọ pé ara òun ò yá, tí wọ́n gbé sáàrin àwọn aláwo, kí wọ́n bẹ̀rẹ̀ sí pé àgbákò ohun káàrẹ̀ ẹ̀dẹ̀ yá, wọ́n ní wọ́n fẹ́ fly òun náà lọ sí India. Ẹ̀dẹ̀ ń sọ pé a ní nǹkan kan ṣe àpá àjọ ń tara wa jẹ nìyẹn, ẹlẹ́yà nìyẹn náà. Ah, alágbára òtún tá a lè ṣe kíní kan, Ọlọ́run tèmi lọ original. Èmi kàn máa rẹ́rìn ni. Ní ó dà kó pòdù lẹ́ni tó ń bá sọ̀rọ̀, tó bá jó ọ̀jọ̀gbọ́n lẹ́ni tó bá sọ̀rọ̀, ó gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run tiẹ̀ náà ń ṣe original, torí tó bá jọ́ original ni ó gbọ́dọ̀ lè jókòó pé kí ló ń bọ̀ lóòótọ́ o. Ọlọ́run á máa fà jùlọ hàn ni o, tí a jẹ́ kí òmùgọ̀ ọ̀jọ̀gbọ́n bá rẹ̀ lámò nípò òmùgọ̀.
Òmùgọ̀.
Ọlọ́run là jùlọ nìyẹn o, ó normal o, ṣùgbọ́n orí ẹ̀. So nítorí bẹ́ẹ̀, kọ́rọ̀ mi máa gùn jù lórí ọ̀rọ̀ wọn yẹn. Ní tí mo lè sọ ni pé tí nǹkan bá délẹ̀ báyẹn, tí wọ́n bá ti sọ báyìí, èyí tó kù ni pé ẹ má kàn sọ pé ẹ̀yin tẹ́ ẹ máa gbó, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ògùn, ó yẹ máa kó àgbo jáde. No, ẹ kàn máa rọ èèyàn pa ni. Ó dá èèyàn 200 kágbó jáde, èèyàn 1000 kágbó jáde, èèyàn gan máa kú náà. Kí ni mo sọ fún yín nígbà tá a sọ̀rọ̀? Mo ní ẹ mọ̀ pé ok, ẹ ti sọ lọ́jọ́ ìwọ̀n interview mi last, táwọn ẹ bá ní ọ, wọn á rántí pé ẹ sọ pé ah, ẹ dẹ̀ ń ṣe nǹkan kan wà tí mò ń ṣe lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rántí pé sọ?
Bẹ́ẹ̀ ni, nípa oògùn ajẹ́bí idán kan tó ń lọ lọ́wọ́ lábẹ́lẹ̀ tá a ní ká sọ síta tẹ́ ẹ̀ gbà ká pariwo ẹ̀.
Mo wá sọ pé kẹ má ti sọ. Kí ni tí mo fi ní kẹ má ti sọ ni pé n tí mo mọ̀ pé ó máa gbàtà lọ́wọ́ yìí, ọ̀rọ̀ cancer ni.
Ṣùgbọ́n wàá sọ lónìí ṣá.
Gẹ́gẹ́ bí ìmọ̀ táwa mọ̀ Òun náà mo fẹ́ wọnú ẹ̀ díẹ̀ yìí. So ìmọ̀ tí mi mọ̀ pé ó máa gbàtà láìpẹ́, ọ̀rọ̀ àrùn ó ti wà ń ta náà bọ̀, ó máa gbàtà tí gbogbo ayé máa dariwo lórí ẹ̀. Gẹ́gẹ́ bí ìmọ̀ táwa ti ń calculate lọ́dún, ọ̀rọ̀ ariwo cancer máa ṣẹlẹ̀ láti last year níbi tí wàá bẹ̀rẹ̀ research. Kò ní pé ohun tá àti ń lò tó ń ṣiṣẹ́ already o, but èmi ò kí ń conclude nǹkan blindly. Mo máa ń like scientific proof. Mo ní the medical test, kan gbé wọ lab, kan test ẹ̀ medically, kan prove ẹ̀ fún wa pé n tẹ́ ẹ sọ yìí o, bó ṣe rí nìyẹn. Mo ti ṣe odidi ìwé lórí n tí mo sọ yìí o, but kò ṣèwé títà, ìwé fún pé kí ni wọ́n ń pè bẹ́ẹ̀. N tèmi ṣe nǹkan cancer nílò tó but carcinoma nìkan ni.
Èwo ni carcinoma?
Bíi breast cancer, bíi skin cancer, lungs cancer, àwọn irú àwọn yẹn ni. So òun nìkan ló ṣiṣẹ́ fún. Ẹni tó bá sọ pé òun fẹ́ treat cancer, kò lè sọ pé òun fẹ́ treat gbogbo ìran cancer. No, kò possible. Wọ́n ṣe ń ṣe kọ́ nìyẹn. Wàá kọ́kọ́ mú àwọn ẹ̀yà kan nínú ẹ̀yà alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mọ̀ mẹ́ pé okay, eléyìí o, mo mọ solution nípa ẹ̀, treat yẹn fún wa náà kárí. Òun ló fà ló fi pé gbogbo ẹ mi wọn mi àpalẹ̀mọ́ kọ́ kó síbi tó ráàrọ̀ lọ bí ibi bẹ̀ ni. So mo sì dáwọn ètí tá a ṣe kalẹ̀, tá a fi ń ṣe test lọ́wọ́, tá a fi ń ṣe testing, tá a fi ń wò pé ṣó work lára eléyìí, ṣó tún kù ní tó ti work. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, product tí mo sọ fún yín ti wà ní Japan, but mi ò tí ì tà á, mi ò dẹ̀ tí ì gbé jáde fún pé ó yẹ máa wò ó. Ó sì wà lọ́ndà, mo tún ṣe ń tọwọ́ bọ̀ lọ́wọ́, torí pé lọ́wọ́lọ́wọ́ nísìnyí, àwọn tó wà ní Japan yẹn, àwọn request pé kí ara máa ń náà, student wa tó wá, wọ́n sọ fún mi pé ara máa ń àwọn máa ń yúnra gan, ara wọn dẹ̀ máa bó, pé àtolówó àtọlọ́rọ̀ àti gbogbo òlu ni wọ́n lè rí solution sí. Mo ní tèmi ṣe yìí o, ó máa mú solution sí.
Ìyẹn sì tún fẹ́
Nígbà tí n bá wá ṣe tán, mo wá sọ fáwọn ẹni yẹn, ẹ ó súnmọ́ cancer náà. Mo wá sọ fún wọn pé ẹ lọ lo eléyìí sí ìwò náà, ẹ ṣe fídíò before kó tó máa lò ó, tó bá tún lò ó tán náà, ẹ ṣe fídíò ẹ̀ jáde. Kò ń ṣe fún polówó, but fún reality àti clarity. Ká lè rí i pé òkè ń tà sọ yìí orí bẹ́ẹ̀, kò ń ṣe fìgbàgbọ́ gbé. Èmi ò like máa fìgbàgbọ́ gbé, mo like kárí reality pé ṣé kí ní ìdán ó dán kò dán, ká mọ̀ pé kò ì dán, ká mọ̀ ibo la tún fẹ́ tẹ̀sẹ̀ bọ̀. So nítorí ìtumọ̀ ẹ̀ ní pé wọ́n á ní kí wọ́n gbé ẹ lọ, pé wọ́n wá ń lò wọ́n tí ì lo ọjọ́ kẹta tí wọ́n ti ń pè mí pé "Ah, ó mà ti ń jọra wọn, ẹ jẹ́ kí wọ́n lo iye ọjọ́ tí mo dá fún wọn, ẹ má kánjú, mi ò kánjú." Kí ni ìtumọ̀ ẹ̀ ní pé kárí reality náà. Ẹ wàá lè gbọ́ kí wá torí ẹ̀ bọ́ síta kí wá sọ pé yá o, ẹ nǹkan cancer o, ẹ máa gbé bọ́ o. So bó ṣe rí yẹn, èyí tẹ́mi dẹ̀ ṣe yìí nísìn, ó ní ọṣẹ. So ó ní Ó ní ìpara.
Powder. Gel.
Bẹ́ẹ̀ ni, ó ní cream. So ó ní syrup.
Syrup.
Mímu wà ń bẹ̀, syrup wà ń bẹ̀. So ó tún tíì tí wá wà.
Ó ní
Tíì yẹn tiẹ̀, òun ó lè bá ní òun dá wà lọ́tọ̀ ni, torí tíì yẹn fúnra rẹ̀, òun ṣiṣẹ́ fún immune ni. Tíì yẹn ni mò ń wò pé bóyá September Bẹ́ẹ̀ ni, September 24, ọjọ́ graduation àwọn student, bóyá máa gbé tíì yẹn jáde ná.
Immunity.
Maybe.
Àwa náà wà ń bẹ̀ láṣẹ Ọlọ́run.
Bóyá kì í ṣe gbé yẹn jáde ná, torí pé tíì yẹn dá wà ní tiẹ̀, òun máa boost immune. So ẹlòmíì tí ẹlòmíì bá tún rò débi pé òkè òun tún fẹ́ kó ṣiṣẹ́ ọmọkùnrin, kọ́ ọmọkùnrin tún dúró dáadáa, òun tún ṣiṣẹ́ débẹ̀, nítorí pé èèyàn kan ra já kó nù tea bag, èèyàn wà fi mògì Àbí kó fi mú mi gbóná, àmọ́ dá lógì torí kó lè bá nǹkan lọ.
Kíkà. inú mi gbóná. Bí àgúnmu.
Bí àti bọ́ bàbá mi.
Kíkà.
Yorùbá yé yín pọ̀.
Kíkà.
So bí àgúnmu, so ó tún máa lò bẹ́ẹ̀, ṣùgbọ́n yóò rí pé ọ̀rá kó ẹnu lọ́ílọ́í, àmọ́ máa fi pa á.
Ìyẹn dáa jù.
Ìdí tó fi pa ni pé gbogbo àwọn ìdọ̀tí tí ó yẹ pé ó máa kó wọn kúrò, ó máa ṣiṣẹ́ cholesterol, ó máa reduce cholesterol.
Ṣe ìgbọ̀nsẹ̀ wọ́ọ́rọ́wọ́.
So níwọ̀nba wọ́ọ́rọ́wọ́ ni o.
Ó sùn àsùngbàdùn.
Kára ẹ̀ máa balẹ̀ ní o, tí gbogbo egungun ẹ̀yìn máa nà dáadáa. Kò ń ṣe tó fẹ́ lọ fún nìyẹn directly o, but ó kàn yà síbẹ̀ yẹn fẹ́ẹ́rẹ́fẹ́. Ṣe mọ̀ pé nǹkan àwọn ara wa ṣiṣẹ́ fúnra wọn láwọn àyè kọ̀ọ̀kan.
Àwa tá a bá máa ń wakọ̀ ṣáá bí aláfiṣe, tá a máa ń jókòó jókòó jókòó, àwa ló wúlò fún jù.
So tí ìyẹn ọ̀rá gbé mu lára, ó máa dàbí green tea lásán ni, ṣùgbọ́n mo mọ̀ pé máa pa àṣebẹ́yìn ni èyí tẹ́ pé máa dán o, tí mo mọ̀ yín fine fine.
Bóyá ẹ mọ̀ bóyá mi kò ṣe alágbàtà ẹ̀.
So kí mo fẹ́ fààyàn ni pé táwọn bá jáde, a máa kọ́ study àrùn yẹn ná, ká wo ọ̀nà wo la fẹ́ fi support. Ṣùgbọ́n tó bá ti ń dé level yìí, professional touching ló kù. Bíi kí ok ń sìn èèyàn wà níjọba lápèjúwe, excuse me, ìgbà tí President Buhari, kọ́lọ́ba àṣàlékún kẹ́ wọn, nígbà tára wọn ìyá ń gbà yẹn, èmi ready àti gba case wọn. Bẹ́ẹ̀ ni mo wá sọ fọ́gà wa tó ń já olúwa mi pẹ́.
Ọba ẹ̀mí àgbà.
Bẹ́ẹ̀ ni, sọ fún olúwa mi ẹ̀mí àgbà yìí pé kábíyèsí sà, bàbá yìí ṣáà lè tọ́jú wọn ni. Wọ́n ní wáyé náà kódà kan gbé wá fún ìwà tọ́jú ẹ̀, kò ń ṣe tó le tó le báyìí. Nàìjíríà kan máa ń pàtàkì tí ò ní túmọ̀ ní, torí pé àní believe nínú tó wà lọ́dọ̀ wa ń bí. Ó ní bàtà bá lọ ìlú òyìnbó àbí India, wọ́n believe nínú India, wọ́n máa fọwọ́ rẹ́rìn ni pé well, torí pé wọ́n ríṣẹ́ India yẹn ti dáriwo. Àwọn òde pariwo, torí pé ọ̀nà táwa yà sí pọ̀ kọjá káwájú kò sórí medical nìkan. So kò ń ṣe owó là ń wá, tó bá yẹ pé owó là ń wá ní Amẹ́ríkà ló dúdú. So bọ̀ owó kọ́ là ń wá, ẹ̀kọ́, liberation, àwọn èèyàn rí reality. Bàbá wa sọ fún lọ́jọ́ náà wípé kéwú tẹ́ wàá fẹ́ tọ́jú irú àwọn èèyàn báyìí, má gbàgbé ẹ̀kọ́ o, wọn kì í fún ẹni tó bá wà níjọba ní nǹkan lò. Wàá tọ́jú ẹ̀ spiritually ni.
Ààrẹ ò ní yá, wọn máa tọ́jú ẹ̀ lẹ́yìn tí wọ́n máa fi túrà rí, máa lo perfume, máa ṣe gbogbo tó fẹ́ ṣe, òun á dẹ̀ máa rí i pé nǹkan ń ṣe lọ́dọ̀ tiẹ̀ lọ́hùn. Ṣùgbọ́n no be small thing o. Kò ń sọ̀rọ̀ ẹ yà lọ mú 50,000 wá, lọ mú 1 million, 2 million wá, no, no. Irú yẹn, ẹ máa sign agreement pé màá tọ́jú ẹ̀mí ò ní gba ₦1, ṣùgbọ́n tára ẹ bá yá, máa gbà yé báyìí, torí pé tó máa ná gan kọjá díẹ̀ bọ̀, ó gbọ́dọ̀ tó tán kó tó lè dànrú ẹ o. Bọ̀ wọn kì í gbowó fúnrú ẹ̀. Ẹ máa kọ́kọ́ ṣe é náà ni, torí tó ṣe yẹn, ó gbọ́dọ̀ kọ́kọ́ kí ni kó dáwọ́ fúnra rẹ lójú. Kò ń ṣe ó yẹ má worry, ẹ̀já ṣe máa wò ó bọ̀ nù.
Ẹ send iye báyìí ná.
Ẹ sì send owó báyìí náà, ká sì máa wò ó bọ̀. No, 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 irú bẹ́ẹ̀ kọ́. Agreement náà fi ń ṣe irú ẹ̀ pé tó bá dọjọ́ ọjọ́ báyìí, torí pé ẹni tó mà ti wáyé olúnàgún, ó mà ti dá a padà nígbà tó bá wù ẹ́ sọ̀nà táyé rẹ̀ yá ládùúgbò àgbà tó wá nírọ́. Ẹni tó ti gbàgbé ìlú òyìnbó gan, wọ́n tún gbà lọ́wọ́ ẹ̀ padà.
Kai.
Nígbà tó jẹ́ pé àwọn tó ṣe é fún ọ̀tọ̀ lẹni tó wá lúwà, àfáà kan ló lọ mú mọ́lẹ̀ ló wá lúwà fún fáìmọye ọdún, làdúrà gbà tán ló bá ń wá Professor Kéwú ńlá kiri. Aláìmoore ni ẹ. Ọ̀dọ̀ mi kọ́ ló kàn. Ọ̀dọ̀ ẹni tó ṣe wàhálà lórí ẹyẹn náà ló máa padà sí lọ́fẹ̀ẹ́ mi ìmoore hàn fún lift òun náà, kóun náà dàbí irú wa. Má wẹ tó wà lókè pé àwọn tó wà lókè irú wọn ni calibre àwọn táwọn àgbọ̀dọ̀ máa bá ṣe. So for so doing so, àǹfààní, má worry, máa àbámọ́ send 200,000 sí. No, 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 no. Èmi tó wá fẹ́ wojú rẹ mi, ó wá send 10 million sí mi. Prof, mo ẹ ṣe rí owó kan ní orí, ah, mo send 10 million. Okay, thank you, sir. Kò dẹ̀jú bẹ́ẹ̀ náà lọ́dọ̀ rú mi. But irú àwọn tó máa ṣe wàhálà fún yẹn ló yẹ kó ṣe lọ́ba. Kò yẹ pé mo sọ pé mi ìmọ̀ báwọn ṣe máa bẹ́ẹ̀ mi ò seek interest, normal understanding tí báwọn kò.
Àmọ̀ràn ní fọlọ́gbọ́n.
So ẹni tó bá ṣe wàhálà fún yàn lè máa ń mórí fún, má gbé lọ́dọ̀ ẹlòmíì tó ti ga torí kán lè bá rí ẹ lókè. So point ibi tá a ti lọ ilẹ̀ round ọ̀rọ̀ yẹn up ni pé Haji Hassan Ogogo máa rí ìwòsàn pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Alákọ̀ọ́kọ́ ìrànlọ́wọ́ tí mo rò pé gbogbo wa lè ṣe fún wọn, òun ni pé ká kọ́ gbọ́rọ̀ wọn kúrò nínú content ẹ.
Orí atẹ́gùn.
Mo ti rí wọn báyìí náà ṣe rí nǹkan ká máa gbé pé orí fún ọ̀rọ̀ lásán gan, wọ́n fẹ́ lè máa ṣe fídíò ẹ̀ láyé bàjẹ́ dé. So ká kọ́ gbé ẹnu kò bí gbogbo yẹn. Ẹ jẹ́ ká máa ṣe prayer wa underground. Fẹ́ tó bá mọ prayer ṣe, kò wá ṣàwọn nìkan, gbogbo ẹni tára àwọn ìyá bẹ́ẹ̀ náà ni ọ̀nà bá fún lálàáfíà. So ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹ mọ̀ pé ẹ lọ́gbọ́n níkùn, èmi náà bẹ̀ yín, ẹ kàn tí ẹ wo tàwọn ọmọ ọlọ́mọ tí wọ́n jáde síta tó ń sunkún. Ẹ jẹ́ kí gbogbo wa jọ wò ó, ká jọ ṣe é lọ́dọ̀ ara wa. Èmi nìkan ò lè dá ajá sọ́dọ̀ mi. Tí n bá dá ajá sọ́dọ̀ mi, mi ò lọ́mọ tí mo lè fi ṣèrọ́pò. Oh,